Ìyẹn àǹtí Lizzy. Ah, tó bá rí bẹ́ẹ̀, kò sí kánú ògo àǹtí Lizzy kájọ márìn mọ́ tó bá rí bẹ́ẹ̀.
Ó tún ti ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn wa. Portable mà tún ti jáde wá fún Lizzy Anjorin o. Ẹ̀yin èèyàn wa, eléyìí le gan ni. Ẹ wá nǹkan fìdílé kí a jọ gbọ́ nǹkan tí Portable tí ó sọ nípa Lizzy Anjorin nínú fídíò yìí.
Wọ́n ń sọ̀rọ̀ ń pa Sango wípé $800 purse. Ah, ẹ má gara sáwọn ọmọ Sango, wọ́n á rà yín o, wọ́n á ra gbogbo property yín, gbogbo owó tẹ ní. Èwo kan lè fa àpàpà ní àti music industry àti movie industry? Èwo ní fa àpàpà? Tẹ́ ẹ bá rí fíìmù ṣe mọ́, ẹ kó gbá wọlé. Àwọn ọmọ tí ò tó yín náà, they are acting good movie. Àwọn skit maker ti lé yín wọlé. All those Nollywood, actorwood, womanwood, manwood, kí lẹ̀ ń wood now? Wetin una dey create for una children? Na everyday una dey fight each other. You go hear say Aunty Lizzy dey swear for Iyabo Ojo. Ah ah, Iyabo Ojo carry Aunty Lizzy go court. Na that one be movie? Ah, ọmọ tí ò tó yàn Àṣàbí Simple gan ń ṣe movie lójoojúmọ́. Ló bá yá, gbogbo yẹn máa pariwo pé back in the days, ẹni una no do, don't do YouTube film, movie. Now they don run go, everybody don dey run go back YouTube. That I advise Àṣàbí Simple that I say make do YouTube now. You don run go back YouTube. Èmi gan mò ń gbowó YouTube. Ó gbọ́dọ̀ tí mò ń sọ yìí, mò ń gbowó ẹ̀ YouTube dey play. Ẹ wá dábàá ní fíìmù ṣe mọ́, ẹ fi ọ̀nà lẹ̀. Àwọn ọmọ dey get talent, boys get talent, girls get talent, all those man and woman na dey fuck up. Bẹ́ẹ̀ náà ló rìn náà nígbà lórin kọ́ mọ́, ẹ kó bá wọlé, ẹ ṣí ọ̀nà lẹ̀, make the young guys, make they have the fame. Ṣebí dem dey go school fame? All the people wey go school, wey graduate, where are they? Èpè lẹ máa ń ṣẹ́. Gbogbo fíìmù tẹ fọjọ́ ilé ayé yín ṣe, èpè lẹ fi padà ṣẹlẹ̀ online. Na that one be promotion? Ah, jẹ bójú ara yín jẹ, bọkàn ara yín jẹ, bògo ara yín jẹ. Ẹ lè gbogbo àwa jẹ o. Ọmọ Nàìjíríà làwa. I'm a star, I'm a hero. Yáà tó kù ṣe ṣe nìyẹn ni. Ah, Fúnkẹ́ Akíndélé, see, dey you no dey drag people, dey drop film, dey drop movie. Ah, dey wọ́n ẹni. Ṣé Sunday Dagboru bá ṣe ṣe nìyẹn ni? Àwọn ìtẹ̀lẹ̀ di icon, ṣé bá ṣe ń ṣe nìyẹn ni? Ẹ̀yin àǹtí ẹ̀kọ́ máa bá yín jà, ẹ̀ máa ṣe gbogbo ẹ̀, máa ṣe gbogbo ẹ̀, máa bá yín jà. Ah, ṣé bẹ́ẹ̀ ni Ọlábàdìmọ̀ ṣe ṣe nìyẹn ni? Bẹ́ẹ̀ jẹ́ ní Ọlábàdìmọ̀ sí lọ gbaṣẹ́ lọ́wọ́ ìjọba. Ẹ̀yin náà wá sẹ́gbà lọ́wọ́ ìjọba. Èwo ni bẹ́ẹ̀ bá àbí báwo? Ó sọ̀rọ̀ bí òun náà jẹ́ òjò fàpàpà. Èwo ni fàpàpà ní industry àti music industry àti movie industry wey una dey insult each other kọ́ dey? Ẹ má máa rí na Sango ṣé Sango pé àwọn Sango lè lo dollar pọ̀ sí $800. How much is $800? Owó ta fi ra kànáà, $800. Point of correction, àti Lizzy, ẹ change ẹnu, ẹ má tẹ̀lé ẹnu, Ọlọ́run tẹ̀lé ẹnu. Ṣe Sango people, they are more than that. Níbi tẹ́ ẹ bá dé yìí, àǹtí Lizzy, ẹ̀ ń bẹ́ alákàdá ni. Ó yá, àǹtí Lizzy, ó yá, kájọ márùn mọ́. Ó bá jẹ́ alákàdá ni ẹ̀ ń wú, kò sí gánà ògo. You get one video wey I see wey say you talk about àwọn Sango.
Kan kò ra bàtà kan lọ́dọ̀ wa, kò ra àwọn purse kan. Àwọn ṣáà ti rí mi pẹ̀lú purse $8,000. Ara ta ló máa ṣe? Ara Sango ló máa ra purse $8,000. Ìwọ náà calculate ẹ̀.
Now
Torí lójú yín, ẹ bá mi lẹ ìtọ́nà Banana Island àti rẹ́.
Now ẹ ti fẹnu kọ èmi, ògo ni mí, ògo Sango tó ń gbọ́, ọmọ Ògùn ni mí. Wá, we get money, we get level. How much is $800 purse? Bring out the $800 purse. You too dey lie. Even alákàdá ní àǹtí Lizzy, ẹ jọ̀ ń tọ́ Ọlọ́run, tẹ́ bá fẹ́ rán anybody fín, ẹ lè rí ìlú tó ti bí yín fín o. Ẹ mẹ́rin Sango fín o. I come in peace. Point of correction. Ah, Ọmọ Ṣàngó á fẹ́ yín sílé, we pull you for lọ́lọ́ ọdún kan. Ẹ máa máa jẹ, ẹ máa máa mu, ẹ ní ṣiṣẹ́, àwọn gba ṣọ́ọ̀bù fún ẹ, àwọn sanwó orí ẹ. Ọmọ Ṣàngó, don't take Ṣàngó less. Ah, ẹ gbà mí tó lọ, ẹ gbà mí tó lọ́hùn. Wọ́n á sọ̀rọ̀ Ṣàngó bá tiẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ Ṣàngó, ẹni pé $800. How much is $800? Do you know how much I spend in a day? For the Ṣàngó man.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Portable tí ó sọ nínú fídíò yìí. Ẹ ti gbọ́ àwọn nǹkan tí ó sọ nípa Lizzy Anjorin. Ẹ gbọ́ bí ó ṣe bú Lizzy Anjorin nínú fídíò yìí. Tó ẹ̀yin èèyàn wa, ṣé wàhálà ò ti wá dé láàrin Portable pẹ̀lú Lizzy Anjorin báyìí? Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ wo fídíò wa nìyí, ẹ tẹ subscribe button o láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Tó bá rí bẹ́ẹ̀, ó di ọjọ́ mìíràn, ọjọ́ ire.
No rain na Ṣàngó again àti Lizzy kájọ máa rìn o, wáyé jẹ́ tóní gara ni.